Mínísítà ọ̀rọ̀ òfurufú lórílẹ̀‐èdè yìí, ìyẹn amòfin àgbà Festus Keyamo, Senior Advocate of Nigeria, SAN, ó mà ti ṣàlàyé lórí ipò tuntun tó ń ṣẹ̀ṣẹ̀ fún máyégún gbogbo ilẹ̀ Yorùbá, tó tún jẹ́ olórí ọmọ ọba akilẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú ní ìpínlẹ̀ Ògùn, tó tún jẹ́ olú ọmọ ìlú Èkó, ìyẹn Alhaji Wasiu Ayinde Ọmọgbọ́láhàn Anífowóṣe Marshal, ẹni tí gbogbo ayé mọ̀ sí K1 The Ultimate. Ó mà ti ṣàlàyé ipò tí wọ́n fóun àti arábìnrin kan tí wọ́n ń pè ní Comfort Emmanson, tó sì jẹ́ kó di mímọ̀ wípé ọ̀tọ̀ ni tí àwọn fẹ́ fi Wàsíù Àyìndé ṣe o, àti wípé pẹ̀lú gbogbo bí àwọn ọmọ Nàìjíríà bá ṣe ń rò wípé òbítíbitì owó làwọn yóò tún máa san fún lórí táwọn fẹ́ fi ṣe, wípé ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ rárá. Ẹ rántí wípé lọ́jọ́ 5 oṣù kẹjọ ọdún 2025 tá a wà, the 5th of August 2025, èyí tí í ṣe ọjọ́ Ìṣẹ́gun, ìyẹn ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí ó kọjá, ó ní ariwo ńlá sọ nígbà tí Alhaji Wasiu Ayinde tó fẹ́ wọ ọkọ̀ òfurufú iléeṣẹ́ ValueJet láti ìlú Àbújá padà wá sí ìlú Èkó, ṣùgbọ́n tí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ValueJet tán yarí wípé kò lè gbé ike omi ẹ̀ wọnú ọkọ̀ òfurufú nítorí pé ọtí ló wà nú ẹ̀. Àsìkò tí Alhaji Wasiu Ayinde sì ń bá wọn fa wàhálà wípé wọ́n ń gbọ́dọ̀ gbé ike omi náà wọlé, ìlú lọ dúró síwájú aeroplane tó fẹ́ gbéra pé bí wọ́n bá gbé òun, aeroplane náà ò ní lọ. Àsìkò tí pilot obìnrin tó ń wa aeroplane náà, ìyún Olúrántí Ògòyè, tóun sì fìbínú wà lókù díẹ̀ kó bẹ́ orí Alhaji Wasiu Ayinde dànù, kó pa á sí pápákọ̀ òfurufú. Ọ̀rọ̀ yìí ló dariwo tó jẹ́ pé àwọn àjọ tó ń rí sí ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyún àwọn àjọ tí wọ́n ń pè ní NACA, ìyún Nigerian Civil Aviation Authority, ìní wọ́n fòfin de Wasiu Ayinde fóṣù 6 pé kò ní lè wọ ọkọ̀ òfurufú. Bẹ́ẹ̀ ni wọ́n tún kọ lẹ́tà sí ọ̀gá àgbà ọlọ́pàá pé ká gbé ká sì ṣèwádìí ẹ̀. Ṣùgbọ́n ní ọjọ́ Ọjọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, ìní Festus Keyamo tó jẹ́ mínísítà ọ̀rọ̀ òfurufú ló parí ọ̀rọ̀ náà tó dáríjì Wasiu Ayinde, tó sì ní ká má ṣe ìwádìí ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ló ní Comfort Emmanson tí wọ́n gbé sí àtìmọ́lé náà, ká fi òun náà sílẹ̀, kí ó sì jẹ́ pé oṣù kan iná fòfin de àwọn méjèèjì pé wọn ò ní lè wọ ọkọ̀ òfurufú. Bẹ́ẹ̀ ló wá kéde pé Wasiu Ayinde yóò jẹ́ aṣojú ìjọba àpapọ̀ lórí ọ̀rọ̀ pápákọ̀ òfurufú láti lè máa wàásù ìwà pẹ̀lẹ́ àti sùúrù fún àwọn èèyàn. Níṣẹ́ ni ariwo ló máa sọ ní gbogbo orí ẹ̀rọ ayélujára táwọn èèyàn ń sọ̀rọ̀ sí ìjọba àpapọ̀ àti Festus Keyamo pé báwo ni wọ́n ṣe ń ṣe fún Wasiu Ayinde bẹ́ẹ̀. Wọ́n ń ṣe nítorí pé ó súnmọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ olóyè náà ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n fi ń ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tó ń ṣàlàyé eléyìí, Festus Keyamo ní kì í ṣe pé aṣojú mi ambassador táwọn sọ Wasiu Ayinde dà wípé bóyá àwọn yóò máa sanwó fún o, wọ́n ní ọ̀fẹ́ ìní yóò máa ṣe. Wọ́n ní lè sì tó fẹ́ dàbí ìjìyà fún ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ni, àti pé nítorí pé ó jẹ́ gbajúmọ̀, yóò wúlò láti ṣe irú iṣẹ́ ìlọ́fẹ̀ẹ́ fún àwọn pápákọ̀ òfurufú láti lè máa wàásù fún àwọn tó bá tó fẹ́ wúrú wà bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú.